Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 16 nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ṣetán láti ṣèpàdé pẹ̀lú Ààrẹ Buhari lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé tó ń dá gẹ́gẹ́ àti mẹ́ ètò ààbò. Ẹgbẹ́ Fúlàní kan ló ti sọ pé àwọn kò fa ọwọ́ Peter Obi sókè bí àwọn tí Miyetti Allah ṣe sọ. Gómìnà kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣòfin wípé kí àwọn tó jẹ́ agbébọn àti ajínigbé tó ń ti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó tún fi mọ́ àwọn tó ń ṣe agbódegbà fún wọn kí wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣekú pa wọ́n lẹ́yọ̀ sọ́kà. Bákan náà ni ẹgbẹ́ ASUU ló ṣeé ṣe kí wọ́n padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn ìpàdé eléyìí tí wọ́n bá ṣe pẹ̀lú ìjọba àpapọ̀. Àwọn agbébọn ya bo ọjà kan ní Kogi, wọ́n jíìyàn kan gbé tí wọ́n sì tún ṣekú pààyàn míì. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọmọ ọdún 37 kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tó ń dún mọ̀húrú mọ̀húrú ìjínigbé àtàwọn méje míì tí wọ́n jẹ́ àfúrásì nípínlẹ̀ Ọ̀yọ́. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn gómìnà ní àwọn ìpínlẹ̀ gbogbo tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó túmọ̀ sí àwọn gómìnà 36, òun ni wọ́n ti ṣetán ìpàdé pẹ̀lú Ààrẹ Muhammadu Buhari nínú ìpàdé tí yóò wáyé ní ọ̀la tí í ṣe ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2022. Eléyìí ni yóò wáyé ní iléeṣẹ́ ààrẹ tí ń bẹ nílùú Àbújá láti lè fi pẹ̀kẹ́lu àwọn ìgbésẹ̀ tuntun eléyìí tó yẹ kí wọ́n mú sà láti lè fi yanjú gbogbo lọ́gbọ̀lọ́gbọ̀ ìmẹ́ ètò ààbò àti ọrọ̀ ajé eléyìí tó mí súpesúpe. Abdulrasaq Bello Barkindo tó jẹ́ adarí ẹ̀ka ìròyìn àti polongo fún ìgbìmọ̀ àwọn gómìnà nílẹ̀ Nàìjíríà, wọn ló fàtẹ̀jáde ọ̀sọ́dẹ tó sì ṣàlàyé akitiyan àti ìgbésẹ̀ eléyìí tí wọn yóò gbé. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi síta lónìí láti ṣàlàyé pé ńṣe ló gba akitiyan lásìkò yìí lẹ́yìn ìgbà tí àkọlù kòkòrò àrùn afúrósọsẹ ti COVID-19 ti wáyé, eléyìí tó fi orílẹ̀-èdè lápè lágbọn ti ọ̀rọ̀ ọrọ̀ ajé, léyìí tí ọrọ̀ ajé ọ̀hún kò sì tíì padà bọ̀ sípò, làwọn tún gbọ́dọ̀ ronú lórí ọ̀nà àmúṣà lóògùn láti lè fi yanjú eléyìí tó ń ti ìmísúpesúpe ètò ààbò nílẹ̀ Nàìjíríà pẹ̀lú. Ẹgbẹ́ àwọn Fúlàní kan eléyìí tí wọ́n pè ní Fulbe Professionals in Africa, òun ni wọ́n ti padà fọ́n sóde nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi síta wípé àwọn ò buwọ́lu ọ̀rọ̀ tí Alhaji Alhassan Salah, ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ ti Miyetti Allah tó jẹ́ ti darandaran, tí wọ́n sọ nípa àtìlẹ́yìn wọn tó gbọngbọ́n fún ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ léyìí tó jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ẹni tí í ṣe Peter Obi. Wọ́n ṣàlàyé síwájú sí wípé ń ṣe ni àwọn kò lè gba irú eléyìí gẹ́gẹ́ bí ọ̀nà àtọ̀ eléyìí tó mú yan lórí. Wọ́n ṣàlàyé ẹ̀ síwájú wípé ojú tó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè Nàìjíríà kí ẹni tó jẹ́ Fúlàní kó bẹ̀rẹ̀ sí máa ṣèpolongo ṣàtìlẹ́yìn fún ẹlòmíín eléyìí tó sì jẹ́ pé àwọn ìtì ìfọwọ́sí. Àwọn aṣàlàyé pé pẹ̀lú ọ̀rọ̀ tí Alhaji Alhassan Salah eléyìí tó sọ ló jẹ́ ìfẹ́nú tara tiẹ̀ nìkan, léyìí tí kì í ṣe ìfẹ́nú gbogbo ọmọ ẹgbẹ́ tó jẹ́ ti Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí. Ó ṣàlàyé pé èyí gan ló jẹ́ ohun tó kù díẹ̀ káàtó pẹ̀lú ọ̀rọ̀ tó sọ náà eléyìí tó ní ojú ohun tó kò mọ́gbọ́n mu tó. Bákan náà ló ṣàlàyé wípé Òbí ni ó jẹ́ pé ó ń ṣojú àwọn ikọ̀ ti Biafra.
Eléyìí tí kò ṣojú àwọn ikọ̀ eléyìí tó jẹ́ ti Fúlàní nílẹ̀ yìí, tó sì jẹ́ pé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó lójú tàwọn táwọn jẹ́ ẹgbẹ́ ti Fúlàní darandaran. Gómìnà ìpínlẹ̀ Zamfara, ẹni tí í ṣe Bello Matawalle, òun ló ti padà báwọn ọmọ ìpínlẹ̀ náà sọ̀rọ̀ lówùúrọ̀ òní, níbi tó ti ṣèkéde wípé àwọn ti ṣetán láti rí i dájú pé nínú òfin tuntun táwọn buwọ́lù, wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣekú pa ẹni yòówù tó bá ti jẹ́ agbébọn tàbí ẹni tó ń darán jẹ́, tó tún fi mọ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tàbí ẹnikẹ́ni tó jẹ́ agbódegbà fáwọn agbésùmọ̀mí lẹ́yìn ọ̀sọ́kà. Màtáwálé ló ṣàlàyé pé ìgbésẹ̀ yìí ló ti tó gẹ́ báyìí táwọn fẹ́ gbé nítorí ìṣekúpani àbádì tó wáyé àti ìkẹrànjẹko ní gbangba òde eléyìí tó tako ìlànà àtọ̀, tó sì jẹ́ pé ẹni tó bá ń tẹ̀wájú láti máa wúrú àwọn ìwà báyìí tó fi mọ́ àwọn ìwà míì tó jẹ́ ìwà ọ̀daràn tó farapẹ́ ni yóò lo 20 ọdún lọ́gbà ẹ̀wọ̀n, léyìí tí àwọn sì jẹ́ kó jó lámbá pa níwájú òfin. Ẹnikẹ́ni yòówù tí wọ́n bá gbámú síkún báyìí kó gbé sùmọ̀mí tàbí ó gbébọn ní ìpínlẹ̀ náà làwọn ó bẹ̀rẹ̀ sí dájọ́ òkú fún. Màtáwálé ló ṣàlàyé léyìí wípé ó jẹ́ látàrí bí ọkàn àwọn èèyàn ṣe balẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí àti ní ìpínlẹ̀ náà, tó ń ti báwọn ṣe fẹ́ dá ipò àlàáfíà padà sí ìpínlẹ̀ ọ̀hún ló bí akitiyan ìbuwọ́lù òfin tuntun náà. Ẹgbẹ́ tí àwọn olùkọ́ fásitì tá a mọ̀ sí Academic Staff Union of Universities, tá a mọ̀ sí ASUU, òun ni wọ́n ti padà fọ́n sóde lórí ohun tó ń fa lọ́gbọ́lọ́gbọ́ láàrin àwọn àtijọba àpapọ̀ lórí ìlànà sanwó ti Integrated Payroll and Personal Information System tá a mọ̀ sí IPPIS, tó tún fi mọ́ ti University Transparency and Accountability Solution tá a mọ̀ sí UTAS. Òun ni àwọn ò tó yanjú táwọn ó sì tó mú kí lọ́gbọ́lọ́gbọ́ náà kórógbòdò lọ́mú mi, eléyìí tó ṣe ṣe káwọn olùkọ́ padà wọlé láìpẹ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ASUU, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, òun ló ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú wípé pẹ̀lú bí ipò nǹkan ṣe rí lórílẹ̀‐èdè yìí lọ́wọ́ àti bí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ò ṣe ṣe táwọn ń fẹ́, òun ló sábà kún ara ìdí táwọn náà fi ń fapá jánú béèrè fún ẹ̀tọ́ wọn. Àmọ́ báyìí, nínú ìjókòó pàdé eléyìí tí yóò wáyé lọ́la òde yìí, ló ṣeé ṣe káwọn yanjú gbogbo àìgbọ́ra ẹni yé eléyìí tó wáyé, tó sì di pé ètò ẹ̀kọ́ ó ṣeé ṣe káwọn padà wọlé sílé ẹ̀kọ́. Àwọn agbébọn tó ṣe àkọlù míì ní ọjà Kogi, wọ́n ṣekú pààyàn kan tí wọ́n sì tún jí ẹlòmíín gbé lọ. Ìròyìn ṣàfilédìí ẹ̀ wípé lójijì làwọn agbébọn kan tó bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀ ní nǹkan bí aago 2 ọ̀sán lánàá déédéé ya bo ọjà kan eléyìí tí wọ́n sì ṣe àkọlù sí ẹnìkan tó ń jẹ́ Johnson tí wọ́n yin ìbọn fún, eléyìí tó padà gbẹ́mìí mì lásìkò tí ọta àbọ̀n wọnú ara ẹ̀. Ìròyìn tún ṣàlàyé pé ẹlòmíì kan ni wọ́n tún jí gbé nípa káyàká lọ síbi tẹ́nikẹ́ni ò mọ̀ rí. Àwọn oníròyìn ṣe àwọn ìwádìí tó gbọ̀ngbọ́n léyìí tó túmọ̀ sí pé àwọn tó jínigbé ọ̀hún ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 20 náírà láti lè fi tú u sílẹ̀ báyìí. Ìwádìí ń lọ lọ́wọ́ gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe fi hàn dé látẹnu ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi, ẹ̀ ń ṣe William Aya, wípé àwọn ń sa gbogbo akitiyan báyìí láti lè fi tọpinpin àwọn tó ṣe àkọlù náà kí wọ́n lè fi wọ́n jó lamba pa níwájú òfin. Ọjà tí wọ́n ṣe àkọlù ọ̀hún ni wọ́n ní oúnjẹ ọjà Oríè ní agbègbè Àgbẹ̀dò ní ìjọba ìbílẹ̀ Ìgálámẹ́là ní ìpínlẹ̀ Kogi. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ti ráwọ́ tó ọmọ ọdún 37 kan eléyìí tí ó jẹ́ ògbóòkú ajínigbé tó ń ta àwọn méje míì tí wọ́n tún níwọ̀ ọ̀daràn lọ́wọ́. Ìròyìn ṣàfilédìí ẹ̀ wípé wọ́n padà gbá ọkùnrin kan mú tó jọmọ ọdún 37 eléyìí tó kọ ìwé lẹ́tà ìkóniláyà òkè kan tó ń sọ pé òun bọ̀ wá ṣe àkọlù sí ilé ẹ̀kọ́ fásitì aládàáni kan tí ń bẹ nílùú Ọ̀yọ́ láti lè fi jí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta gbé kúò. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ń ṣe ni kí wọ́n sì kọ́kọ́ san owó tó jẹ́ mílíọ̀nù 10 náírà sí ná fún òun, òun lòun tó lè jámi lórí akitiyan ìjínigbé náà.
Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, SP Adéwálé Òṣìfẹ̀sọ, ti wá fi léde wípé wọ́n ti ráwọ́ tó arákùnrin náà nítorí ó fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ sí ara lẹ́tà tó kọ, eléyìí tí wọ́n fi padà tọpinpin ẹ̀. Wọ́n ṣàlàyé pé ó ti ní òun ló ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà, àmọ́ òun kọ́ lòun kọ lẹ́tà ọ̀hún eléyìí tí wọ́n ní òun kọ láti fi dápayà sílẹ̀. Ìròyìn ṣàlàyé síwájú pé nínú lẹ́tà náà ló ti ń pàgì kìlọ̀ fáwọn èèyàn agbègbè ilé ẹ̀kọ́ fásitì náà láti má ṣe dá sí ọ̀rọ̀ náà lásìkò àkọlù eléyìí táwọn bá mú wá lójijì láti wá jíyàn gbé nínú ọgbà iléèwé náà. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún ló wá pọ̀ sóde pé àwọn ti dúpẹ́ lórí akitiyan gbèsè àwọn pẹ̀lú àwọn elétò ààbò eléyìí tí ọwọ́ sì ti fi padà tẹ̀ ẹ́. Lọ́wọ́ kan náà, àwọn méje míì eléyìí tí wọ́n jẹ́ adigunjalè tó ti ṣe àkọlù sí ibùdó àwọn ní POS ni wọ́n ti padà tó gbámú, tí wọ́n ṣàlàyé pé àwọn náà tún ní nǹkan ṣe pẹ̀lú tó farapẹ́ ti arákùnrin náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìwádìí tún sì bọ̀ ń lọ síwájú sí i láti lè fi mọ̀ púpọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Èyí ló pin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Kí n tún máa lọ, ẹgbẹ́ àkókò náà ẹlẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé àwọn gómìnà ó tó ṣèpàdé pẹ̀lú ààrẹ Buhari lórí ọrọ̀ ajé àti ìmẹ́ ètò ààbò Nàìjíríà. Ẹ̀ tó rí gbọ́ wípé ẹgbẹ́ Fúlàní kan ti kọ̀ wípé àwọn kò yè fọwọ́ Peter Obi sókè bí àwọn kan nínú ti Miyetti Allah ṣe sọ. Ẹ̀ tún rí gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Zamfara Bello Matawalle ló ti fọhùn sóde wípé àwọn agbébọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tàbáwọn tó ń fún wọn lọ́wọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí í dájọ́ ikú fún báyìí nínú òfin tuntun táwọn ó máa ṣàmúlò. Ẹ̀ tún rí gbọ́ wípé àwọn olùkọ́ ló ṣeéṣe kí wọ́n padà sílé ẹ̀kọ́ lẹ́yìn ìfikùnlukùn tó bá wáyé tọ́rọ̀ àwọn ẹgbẹ́ ASUU bá ti padà wọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀. Mo tún mú wá fún yín páwọn agbébọn ṣe bẹ́ẹ̀ ya wọ ọjà kan ní Kogi, wọ́n ṣekú pààyàn kan tí wọ́n sì tún jí èèyàn kan gbé sá lọ. Ẹ̀rí gbọ́ ìpele iṣẹ́ ọlọ́pàá ti tẹ ọmọ ọdún 37 kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tó jẹ́ ògbúgbù ajínigbé tó ń ta àwọn méje míì tí wọ́n tún hùwà ọ̀daràn nípínlẹ̀ Ọ̀yọ́. Èyí ló pin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí. Ẹ má gbàgbé, lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ń gbádùn nìkan nìyí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín ńlẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ó dìgbà kan náà ká tó fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.